Olúwa ti fẹ́.
Ah, uncle.
Ẹ bí ẹ̀rọ lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé sir.
Ẹ fi lẹ mama manage.
O ti gbówó ẹ̀, o ti gbówó ẹ̀.
Ẹ mú change wa.
All right, ẹ ṣé. Ẹ uncle, ẹ ká sí. Èwo ni kí n gbé wá?
Bólúwa ti fẹ́.
Sir.
Bólúwa ti fẹ́. Ọ̀rọ̀ tí mo bẹ sọ láti jọjọ́ yìí.
Ẹ wo uncle, ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yẹn kò lè ṣeé ṣe. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń bá mi rajà ń gbogbo gbà yẹn, inú mi dùn sí i. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ṣẹ gbọ́n.
Bólúwa ti fẹ́. Ṣé mo wí pé tí mo bá nífẹ̀ẹ́, mo lè wá máa sùkẹ́ nífẹ̀ẹ́ sí ẹ, Bólúwa ti fẹ́.
Ẹ mẹ́nu kúrò ń bẹ̀.
Bólúwa ti fẹ́. Ṣé mo pé o ní beauty ṣá? Ẹ fine girl ní ìnà, o ní láti máa tajà nínú abẹ́rùn yìí náà. At least tó bá sọ yes fún mi sí, máa tọ́ láti bẹ get ibì kan tó kù tó wà òkè tó lè sí máa tajà báyìí.
Ẹ má worry, ẹ wo oorun yẹn ó ti mọ́ra, Ọlọ́run á ṣe ìyanu.
Wá dúdú o.
Ìyanu á ṣẹlẹ̀ ń pẹ́, ẹ má worry, ẹ ṣé gan sà. Èwo ni kí gbé wá?
Ok, fún mi lọ́gẹ̀dẹ̀ kan.
Ok.
Èló lẹ́yìn kan náà?
400.
400.
Bẹ́ẹ̀. Mo ní láti mọ mo ṣe máa lọ get àwọn big line ones. Ẹ kọ ẹ bá mi manage.
Má worry, má worry, má worry.
Ah, 400 mo pè sá.
Bólúwa ti fẹ́, ojú owó ìlọ lọ́wọ́ tèmi. Ojú kan tì mí tí mo ṣe fún ẹ ní 2,000 naira. Owó tó làkùn bẹ́ẹ̀ fi rè pọ̀ ní ṣètò gbé ọ, má bínú jọ kó kéré jọ.
Ẹ ṣeun ọ̀sán. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán, apàyànmọ́ làwọn ò fẹ́ kú. Finá jọra ẹ kó tó fi jòyàn, bóyá wàá mọ bó ṣe máa ń rí. Ayọ̀sùn ọ̀tá ló máa rọrùn. Ìkà ò fẹ́ kú, ta ló máa rọrùn. Ó rán ká lọ́rùn kó rán ní lọ́rùn. Tásìkò bá wá tó pákórè ẹ̀san. Wọ́n máa sọ́sọ́ tún, wọ́n máa sọ́sọ́ sí ìdájọ́ alẹ́. Ìkà máa tóbi o, máa tẹ́tí gbọ́. Gbogbo mọ́lẹ̀ pa, mọ́lẹ̀ pa. Gbogbo mọ́lẹ̀ pa, mọ́lẹ̀ pa. Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú.
Àwọn tó ní èdè ọ̀dọ́ àwọn tí kò fẹ́ sọ ní mo ṣe sí ọmọ ọdún ọmọ olófẹ́ rẹ̀ wọn ò jẹ́ kó dá fún mi, wọn ò fẹ́ tí bá sọ pé ojú rẹ̀ tí bá dùn wọn ní ọ̀pá ẹ̀ lórí ọ̀ àwọn ọ̀rọ̀ tó jẹ́ kó dá fún mi tó wà fún mi. Kò sí wàhálà, aláàtìṣe ló máa ti ṣe ara ẹ̀. Má ṣe tí wọ́n bá sọ ọ̀rọ̀ sọ ọlọ́run ṣe wọ́n pọ̀.
Wọ́n kọ́ ń gbà yà. Tó já wèrè ni.
Kí ló fọ òkúlé? Kí ló tẹ̀sí máa tọ́ ọ̀gẹ̀dẹ̀?
Kí ló tó tọ̀gẹ̀dẹ̀ tó lọ fún
Ta ló tó gẹ̀dẹ̀ tí ó lọ fún ẹ? Ta ló tó gẹ̀dẹ̀ tí ó lọ fún ẹ? Ó tún lọ fún ẹ. Ta ló tó gẹ̀dẹ̀ tí wọ́n gbé títà ni? Ó bá sọ́wọ́ gẹ̀dẹ̀ mi ni. Ẹ jẹ́ ọ̀nà ìtìta ni. Wọ́n gbé títà ni.
Wọ́n ló bọ̀ ọ̀gẹ̀ yìí.
Wọ́n gbé títà ni. Ó ṣe máa tó gẹ̀dẹ̀ mi nù.
Mo gbà calm down náà, ní sùúrù, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló dé Bólú?
Ẹ bọ́ ṣe tó gẹ̀dẹ̀ mi nù.
Kí ló dé?
Ẹ̀gbọ́n, wọ́n rọ̀ gẹ̀dẹ̀ yín bẹ̀rẹ̀ nírọ̀lẹ́ àná ni. Ìgbà tí màá gbọ́ gẹ̀dẹ̀ yẹn délé, ẹ lè bílífù pọ́ gẹ̀dẹ̀ yẹn ti bàjẹ́. Mi ò rí kọ̀kọ̀ jẹ́ inú ẹ̀.
Kò ṣe bí lè ṣe ọ̀gẹ̀dẹ̀ tó bàjẹ́.
Ìbọn mo ṣe rà.
Wọ́n ṣe mi mọ́tò tó
bàjẹ́ fún ẹ gẹ̀dẹ̀ ẹnu. Ó wá jí mi mú. Tí bá gbá etí ọmọ gbọ́ lẹ́yìn. Ó yà wẹ̀rẹ̀ ni.
Ṣé mo mọ̀? Ọ̀ ní ṣe mọ̀ kí ló ṣe lẹ́yìn?
Bólú wa ti fẹ́, calm down now.
Ẹ kò bọ́ ètò ọ̀gẹ̀dẹ̀ mi nù náà.
Ok, young man, ìwọ náà nǹkan tó sọ onípò gbọ̀gẹ̀dẹ̀ ni. Ṣé nǹkan tó ṣe ẹ ṣó dáa? Ọyọ́ òtítọ́ òtítọ́. Bólú wa ti fẹ́. Bólú. Ṣé òótọ́ ni nǹkan tó sọ?
Òótọ́ ni sà. Àmọ́ kò ṣe pé bóyá ó wù èmi náà kí ta ọ̀gẹ̀dẹ̀ tí ò dáa fún un. O kò sówó lọ́wọ́ mi ni. Mo dẹ̀ wo wípé tí bá tà yẹn, owó tí bá get máa fi rà mí.
Bólú wa ti fẹ́, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ náà wò small boy yẹn sí bó ṣe ń balance entity tó ń dè mí láṣọ, wọn náà ń dè mí láṣọ. Ẹ́ ó ń dójú tì ẹ́ ni. Bólú wa ti fẹ́, ó ní gbogbo tó wà lọ́kọ́ mi tí mo ti fẹ́ béèrè lọ́wọ́ láti jọjọ́ ẹ̀. But opportunity ní lélẹ̀ fún mi láti béèrè lọ́wọ́ ẹ̀.
Okay, sir.
Olùjọ àwọn parents ẹ̀ ń kọ́.
Mi ò gbọ́njú mọ́ mọ́mísí mi. Àtìgbà tí mo ti wà ń pín níṣe ni wọ́n ti ṣaláìsí. Lọ ti fàyè sílẹ̀, so mi ò mọ̀ wọ́n. Popsi mi kẹrin, àwọn politicians.
Jọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé rí mi ní kẹ́ má ṣiṣẹ́ tẹ wá ṣe ń bí.
For the last time, tó bá tún wojú mi, I will blow your heads up.
Mi ní kẹ́ má ṣiṣẹ́ tẹ wá ṣe, but ẹ jọ̀ọ́, kí lẹ ṣe mi gangan? Kí ni mo ṣe?
Anyway, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́. Ó gba contract 100 million lọ́wọ́ governor. Ṣé ẹbí ẹ ní governor? Ṣé governor fẹ́ anybody nínú family yín? Àbí contract tó gbà yẹn, kò yẹ kí wọ́n notice pé àwọn kan máa wà tó yẹ kó gba iṣẹ́ yẹn tó fi jẹ́wọ́ ni wọ́n gbé fún? Ìdí nìyẹn tó ṣe ni kò fàyè lẹ̀ fáwọn.
Rárá o, rárá o, mi ì ṣe relative governor, mi ì ṣe bí ẹ, but àtijọ́ jẹ́ childhood friend.
Story.
Ìmọ̀ páwọn kankan wà ń di ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ àwọn tó wà ń di ẹ̀, kí n kú fẹ̀kún dáwó padà fún wọn. Ẹ má worry, ẹ jọ̀ọ́, kí n dáwó wọn padà.
Ó fẹ́ mú àwọn tó wà ń di ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó mọ Honourable Anífowóṣe?
Yes.
Àwọn ẹgbẹ́ tó kù?
Yes. Now that I know, ẹ jẹ́ kí n dáwó padà fún wọn.
Àwọn ẹni ò ní lára tó ń fààyè ní wọn lára, tó máa ní láti fààyè lẹ̀ fún wọn. Torí tó ń gbọ́ ni last one tó máa gbọ́, òní láǹfààní àti gbọ́ mi mọ̀.
Hello guy, too much of talk na threatening, blood na im be action.
What?
Torí ẹ̀ ni mo ṣe sá kúrò lábẹ́òkúta tí mo fi di èrò Èkó. Mi ò dẹ̀ lè padà sábẹ́òkúta mọ́.
But Bólúwatifẹ́, nígbà tí kò bá ìṣẹ̀lẹ̀, kí ló tó lọ report fọlọ́pàá?
Ọlọ́pàá?
Yes.
Àbí kí lẹ ti pè ọlọ́pàá? Ẹ̀dẹ̀ mọ̀lú tá à ń gbé ọ̀nkú. Mi ò lè sọ fọlọ́pàá. Àwọn alágbára là ń sọ̀rọ̀ nípa èyí, àwọn tó yẹ pé máa dá case. Bí mo ṣe wà igan, mi ò gbọdọ̀ wọ Abẹ́òkúta padà. Èkó tí mo wà igan, mi ò safe. Mo yára forí mi pamọ́ ni. Ẹ ọlọ́pàá kẹ̀? Ah.
Ọ̀gá, orí nǹkan tó sọ, orí sọ, ó tọ́ ni, ó tọ́ ni, but ní agbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè akọ àmọ́ ṣe.
Àmín sir.
Ọ̀rẹ́.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Má dúró dẹ̀ má dúró dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àpáyọmọ́ làwọn ò fẹ́ kú.
Kí ni nǹkan tó ń báyìí?
Finájọ́ra ẹ̀ kọ́kọ́ ní jọ̀nà bóyá wà á mọ̀ bó ṣe máa ń rí.
Bólú, kí ló bá ti fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, mo mọ̀ pé nǹkan kan náà ni.
Mo ti lọ paná díẹ̀.
Ó rò bẹ́ẹ̀ ni pé ó ti jóná.
Ó ti jóná rẹ̀ tí mo ti paná díẹ̀. But Bólú wa ti fẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ bò ní wọ́n condition tó wà náà. Tí bá ní òun mọ̀ nǹkan tó ń lọ, òun parọ́ tó ra mi ni.
Babe, kò ń ṣẹjọ́ èmi náà. Gbogbo ìgbà tí bá sùn ni máa ń lálàá rí pọ̀ sí mi lójú oorun. Lọ́kọ̀ ṣáà máa sunkún, tó máa sunkún ṣápẹ́ wọn ní àwọn ọ̀rọ̀ olùgbèjà. Àwọn kò kú just like that. Àti nígbà tí mo ń tún fóònù mi, mo lọ sórí Facebook, mo wá rí picture sí mi. I miss him. I miss him a lot.
Ìfẹ́ mi.
Popsi mi dùn mí. Ó dùn mí gan. Ó dùn mí gidi gan.
Ó ti tó. Bólú wa ti fẹ́.
Ikú Popsi mi dùn mí.
Tó bá
I can't get over it. I can't.
Bólú wa ti fẹ́. Tó bá ń kàn tún máa picture daddy ẹ̀. Bí èmi yes dear. Báwo ni tí bí tó sọ fún mi ẹ̀?
Eh, I tún work towards it better ní pẹ́ parí.
Are you sure?
Of course.
Ẹ ló Kílání, ẹ wọ́n ló ṣe. Ó ti wá ń tà. Ẹ wọlé kó wá gbà. Ọ kò síbi tó máa park sí. Ok, dúró dè mí, ń bọ̀. Mo ń bọ̀.
Okay.
Ẹ sáré ṣiṣẹ́ ọ̀rẹ́ mi tó wà ń tà yẹn.
All right.
Fẹ́ fún kan.
Má bínú jàre. Oh, okay, go sí wàhálà. Sorry, but nǹkan tí mo kàn máa sọ ju pé.
Young man, gbé drink ẹ sílẹ̀, ò lè mú. I'm sorry, má bínú sí mi.
Kí ló dé?
Young man, má bínú sí mi. Wo, mi ì mọ bẹ ṣe jẹ́ síra o, but I have to let you know the lady ti fi nǹkan sínú drink yẹn.
Ẹ Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àgbàlagbà ní ìnà kí ló irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Yes.
Bẹ́ẹ̀ mi má da wọn lóhùn jà, bá máa ṣe fìkan sínú ọtí fún ẹ fún kí ni?
You are very right. Sórí àgbàlagbà tí mo jẹ́ ẹ̀gbọ́n ló fà á tó fi jẹ́ pé nǹkan tí mi rí o gbọ́dọ̀ sọ pé mo rí. I saw you put something in that drink.
Eh?
And Mr. tó bá fẹ́ rú ẹ lójú, just tell her to take a sip of this drink.
Ah, yóò ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Ẹ gbé mi, jókòó, jókòó, gbé mi, jókòó. Sir, ìyàwó mi, mo trust ẹ dáadáa, mo dẹ̀ mọ orí ìfẹ́ tó ní sí mi, mo dẹ̀ nífẹ̀ẹ́, mo dẹ̀ mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí kò lè ṣe, but kó má dàbẹ́ ni wípé ẹ sọ̀rọ̀, mo kó ọ̀rọ̀ yín dànù. Gbémi, Gbémisọ́lá, gba ọtí lọ́wọ́ mi, kó prove ẹ̀ fún wọn wípé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, kó mú gbà.
Baby, ọmọ pé mi kì í mu ọtí, ọtí tí ẹ lélẹ̀, ìwọ ní kò mú yẹn.
Gbémi, ọmọ orí èèyàn tí mo jẹ́ o, ó dẹ̀ mú ìwà tí mo wò níbi tí mo jókòó sí, ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Gbémi, Gbémi, gbọ́ tí lọ́wọ́ mi kò mú.
Jọjọ ń jẹ́wọ́. Baby, màá ṣe wọ́ sórí. Mo fi kan sínú ọtí fún ẹ tó tọ̀. Ọ̀rẹ́ ló ní kí n fi síbẹ̀.
Ọ̀rẹ́ mi wò?
Báyọ̀ ni.
Báyọ̀.
Báyọ̀ ló ní kí n fi síbẹ̀. Kí business tẹ̀jọ́ ṣe ó ní tí wọ́n bá ti kú, bíbí àtọwọ́ máa take care mi dáadáa jọ tó yẹ lọ́wọ́ bíbí.
Tí o Báyọ̀ fẹ́ pa èmi, ìwọ ló ń gba àbọ̀dè fún èmi.
Bí a bá jí, àmì agbọ́ poroporo odò, bàjí bá ti jìn, àmì agbọ́ ìhà kọ̀ọ̀kan odò. Bó bá ti dòru gànjọ́, àmì agbọ́ ṣiríkúṣe ọmọ ìyá mi ẹlẹ́yẹ. Àgbẹ̀gbọ́hùn mi rò kún ọ, alùkòrò lẹ́gbọ̀hùn mi rò sà, alùjọ̀nù ti gbẹ́nu afẹ́fẹ́ ṣọlá o. Àwọn súré tètè kọ́ tara ṣàṣà kọ́ wá gbóhùn ẹ̀wọ̀n lẹ́nu mi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé lọ́mọ ọkùnrin ni. Kí n mọ wí fún ọ, egungun mẹ́sàn-án rẹ ti pé báyìí. Ìwọ ti di kútọ́ lélẹ̀ ní ọmọ olùyẹ̀rẹ̀ lẹ́yìn tó gba pàjá tó fi fún pákẹ́rẹ́. Awọ ọ̀hún àti ìmùlẹ̀ ọ̀hún ni mo ṣe fún ọ lónìí. O ti gba pàjá, o ti fi fún pákẹ́rẹ́. Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì, ó lójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ obì. Ọwọ́ rẹ̀ ni mo ti gba àfẹ́ rí, ni mo ti gbà sára rẹ̀. Wò ó, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo ró lágbára, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tẹnìkan gbọ́dọ̀ ju tẹnìkan lọ. Ìwọ ló lórí wọn. Àṣírí tí mo ṣe fún ọ lónìí ni ìwọ fi mọ́ jẹ́ bàbá fún wọn. Àfẹ́ẹ̀rí tí mo pọ̀ sí ọ lára wọn. Gbogbo ìgbà kí ìgbà tọ́nà bá dí gágá tó dí gàgà, tógun bá dé, ìwọ ṣáà ti pè é, ó di dandan kó jẹ́ ẹ ní ìhò. Ṣùgbọ́n wá ń bẹ̀ ń bẹ̀ o, ìkìlọ̀ bẹ̀rẹ̀ o. Ẹnikẹ́ni tó bá ti ṣe ọ́ lóore, èèyàn kéèyàn tó bá ti ṣe ọ́ lóore rí, ìgbàkígbà tó bá nílò oore rẹ, yọ̀ǹda rẹ̀ fún kí wọn náà ṣe lóore. Kò jù bá ń lọ. Tó bá ti ṣe léyìí, ah, ọmọ ti da lágbára afẹ́fẹ́ o. Kò síbikíbi tó bá ti fẹ́ lò tó lùkòṣù àyàrá náà tí ò ní dán lóhùn.
Ṣùgbọ́n wọn ni.
Gbọ́dọ̀ fẹ́ ó ní pé dáadé ni màá yìí.
Yes, daddy mi nìyẹn.
Ọ́pṣẹ̀ ni màá yìí.
Daddy mi nìyẹn, popsi mi tó ṣaláìsí ni. Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àwọn tó sọ pé wọ́n padà díẹ̀, èwo ló dáhùn nù?
Èyí tí mo dámọ̀ dáadáa. Ah, Honorable Anífowóṣe.
Honorable Anífowóṣe.
Ṣó mọ̀ wọ́n ni?
Láti pè ṣìnà. Hello, Ṣínà, èwo ló ṣe?
Alpha, brother mi. Wàá gba yìí, èmi wà lákọ everyday, lákọ ni mo wà bí Kùránì, mo wà lákọ bí ọ̀pá Mósè, kí ló ń ṣẹlẹ̀?
Ṣínà jọ, máa need information honorable kan lọ́wọ́ ẹ̀ nínú Abẹ́òkúta ń bẹ̀ yẹn.
Lábẹ́òkúta?
Ẹ.
Ẹ kò sí wèrè, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan, kí ló fẹ́ mọ̀ ń bẹ̀? Kò síbi tójú Ọlọ́run ò sí ní gbangba ní kọ̀rọ̀, ó ṣàmọ̀. Ok. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ fún mi ní gbogbo details nǹkan tó fẹ́ mọ̀ nípa ẹni yẹn.
Ẹ tí wọ́n ti bá láìpẹ́ yìí sí, máa send information sí ẹ.
Ìwọ kò forward details èmi máa rí, èmi á ṣiṣẹ́ lórí ẹ̀.
Yeah. Alright.
Ó yí ẹ̀ náà. Wàá gba you, brother mi. Alright, bless, nothing do you. Wàá ṣeré.
Mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀ sí. List tó kọ fún mi, orúkọ àwọn tó kọ síbẹ̀ àti phone number àti àdírẹ́sì wọn. Àmọ́ tí bá lọ sí gbogbo information tó fún mi, tí bá rí pé wrong information ló fún mi, mo padà bá pa ẹ̀.
No, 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 kò sẹ́ni tó wrong níbẹ̀.
Sí wàhálà. Dúró, fífi nǹkan lọ́wọ́ ẹ̀. Mo lè fẹ́ kó dá mi lóhùn fast.
Okay.
Tí èèyàn bá pa èèyàn, tí ọwọ́ ìjọba bá tẹ onítọ̀hún, ẹjọ́ wo ló máa dá fún?
Wọ́n lè fún ní life imprisonment or
Are you okay? Think I'm joking with you? Is that what you think?
No.
Mo bí question kan lọ́wọ́ ẹ̀sìn, mo sọ fún ẹ wípé tí èèyàn bá pa èèyàn, tí ọwọ́ ìjọba bá tẹ onítọ̀hún, irú ẹjọ́ ló máa dá fún onítọ̀hún fún apààyàn?
Wọ́n lè fún ní death sentence àbí.
Láéláé, má bá mi sọ̀rọ̀ ẹ̀. Iye tí mo fẹ́ fún ẹ nìyẹn, àtijọ́ conclude sí iye yẹn tẹ́lẹ̀. Kí ló máa ń ṣe èèyàn tẹ́lẹ̀ lóòótọ́ náà? Ìgbà yẹn máa ń kọ́. Má sọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ò ní ju iye yẹn lọ o. Màá bá ẹ sọ̀rọ̀ later. Kí ló máa ń ṣẹ̀yìn èèyàn náà? Wo bó ṣe da gbogbo ọwọ́ lé ilẹ̀kùn mọ́tò fún bí ẹni pé wọ́n ló bá mi rà. Mo bí. Èmi ò kì í ṣọjọ́ Jímọ̀ o. Ọjọ́ Jímọ̀ lèmi máa ń ṣètọrẹ àánú. Bóyá kò pọ̀ sókè kó rajà. Ṣó ti gbọ́?
Ó bàjẹ́ gan-an. Ṣé èmi lèmi kanlẹ̀kùn mọ́tò ẹ̀, wọ́n sọ fún mi wípé èní kì í ṣọjọ́ Friday, èní kì í ṣọjọ́ tí wọ́n ń ṣàánú? You are very stupid.
Ẹ gbà mí kẹ́. Kí ló máa ń ṣe ẹ̀yin guys wọ̀nyí? Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? Èmi mà ní. Chief Akilẹ̀. Ó gbọ́ orúkọ yẹn, ẹ̀rù ò bá ẹ ni.
Ẹ má bínú sá.
What rubbish!
Ah, babe. Báwo? Ọkọ mi, mi understand ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ah, mi ò lè sọ pé ibi báyìí pàtó ni ọkọ mi wà. Ṣé o tún ti ń ṣe iṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ tí mo mọ̀ ẹ́ sí ni?
Ìyàwó mi, ó ní contract kan tí mò ń pursue, mo dẹ̀ very soon tó bá bọ́ sí wọ́gbọ́n wá kí mi pé mo kúṣẹ́, pé mo kú oríire.
Lóòótọ́? Ẹ ó tiẹ̀ máa bọ́ sí lágbára Ọlọ́run. Ah, ó máa bọ́ sí, àdúrà tí mò ń gbà nìyẹn náà. Ó máa bọ́ sí, ó ti di dandan.
Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ń bọ̀ òun ló máa ń níyì.
Ẹ kò wá ṣe bíi ti tèmi. Wọ́n máa ń sọ pé òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sin. Wọ́n ṣe bíi ti tèmi, ìyàwó ẹ̀ ni mo jẹ́ náà. You have to always carry me along. Ṣé bẹ́ẹ̀ náà ni mò ń gbé nígbà tí mo ń gbàdúrà fún mi? Meanwhile, kí tó gbàgbé, wò, kíní kan ni mo rí online. Two politicians lára àwọn tí wọ́n papọ̀ sí mi, wọ́n ti kú. Wọ́n ní bàbá kan ló pa wọ́n, Ẹ̀san lórúkọ ẹ̀.
Ẹ dàbẹ́, ó dàbẹ́, kò sí ìdàdúrà mo máa ṣe ìbàjẹ́ ilé ayé yìí, ẹ̀san máa kéńjọ kan.
Mo kàn wò pé, ah, Ọlọ́run tóbi o.
Àdúrà rẹ̀ kí wọ́n máa gbà, ó jẹ́ kó máa jókòó máa yọ báyìí ni.
Ah, àwọn ẹ̀dá tó bá ń ṣe ká máa rò pé bóyá àwọn ò ní kú mọ́.
Gbàgbé, kò sí ìdá tó máa ṣe ìbàjẹ́ ilé ayé tí kò ní gé sàn yà ẹ́. Kí ni what are you talking about?
Ọlọ́run mú un.
Ó ìyàwó mi, ebi ń pa mí, fẹ́ jẹun.
Ah, ah, ó yẹ kó mọ̀ náà pé ìyàwó ẹ̀ lọ́wọ́ ṣìpè ní oúnjẹ wà náà.
Ẹ ṣàrọ̀ra ìyá àbèjì.
Ẹ lẹ́nu gẹ̀yọ̀ jẹ́ iṣẹ́ tèmi.
Rárá.
Ní ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n lọ fún yín lówó.
Shut up! Don't move an inch. Mi ò ní ìdánwò ẹ̀.
Kí lè wá fẹ́?
Wò mí dáadáa. Ṣé rántí mi?
Mi ò rántí, mi ò rántí.
O ò lè rántí. Ẹni tó bá ṣú lè gbàgbé, ẹni tó bá kó ni ò lè gbàgbé láíláí. Wò mí o, èmi ni ọmọ Rótìmí tí ìwọ àtàwọn ẹlẹgbẹ́ tó kù tẹ́gbìmọ̀ pọ̀ tẹ́jọ́ pa. Báwo èní ìlóra yẹ mọ́? Torí èní lọ́jọ́ ìsọ ẹ pé.
Irú aláwo lélẹ̀ gbẹ̀san. Òdòdì mo kọ́.
But ẹ wọ ìwà, kí ló ń ṣe ẹ̀yin people yìí now? Ìgbà wo lẹ fẹ́ find out now? Alágbára méjì nínú ìlú kan yìí kán dẹ̀ pa méjèèjì, kéde má rí nǹkan kan ṣe sí i. Ah, ẹ mọ̀ kí ni? So ó dìgbà tó bá pa gbogbo àwa politicians tán kẹ́ tó mọ̀ nǹkan tó máa ṣe sí, àbí?
Kí ni wọ́n sọ báyìí?
Kí ni wọ́n tún sọ? Wọ́n láwọn ò mẹ́ni náà ni, àwọn ò mọ bó ṣe ń lọ, kò yá wọn o, àwọn ò tí ì mẹ́ni náà o, àwọn sapá, àwọn sagbára wọn o, àwọn ò tí ì find out ẹni tó wà díẹ̀ o. Ẹ kíní kan ẹ wá ẹ tiẹ̀ dúró, ta ni wọ́n rò pé ó ń jẹ̀sán?
Look here. Sórí tí ọmọdé méjì bá ń gègé nọ́mbà, àgbàlagbà ló máa mọ ibi tí ó máa wó sí. Ẹ̀sán ni wọ́n wá kiri. Mo pìtì ẹ̀, ó jẹ́ fọ̀rọ̀ ẹ sọ́lẹ̀ nítorí pé ó ní nǹkan míì tèmi ń rò sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣùgbọ́n mo rò tì mí, èmi rò wípé kó má jẹ́ pé ọmọ ẹ̀ tó sá lọ́mọ ẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀san tó fẹ́ máa pa everybody kiri, nítorí pé mo ṣe lálàá tí mo rí ọmọbìnrin kan tó yọ sí mi, tó ń sọ fún mi lójú àlá yìí wípé gbogbo àwa tá lọ́wọ́ sí kú bàbá òun ló máa pa tán. Ìwà wa ní ẹ̀san.
Kó má bàa lọ jẹ́ tòótọ́ ni.
Kó má bàa lọ jẹ́ lóòótọ́, àbí òótọ́ ni tí mo sọ? Ṣé kìí ṣe gbogbo ilẹ̀ mọ̀ pé mo ní ẹ̀bùn àlá lílá? Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí.
Kí la máa ṣe sí?
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Mo ti gbọ́.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú. Finá jọra ẹ̀ kó tó fi jóná, bóyá wà á mọ̀ bó ṣe máa ń rí.
Yeah. Okay, picture ẹ̀ ni.
Okay.
Orí Facebook ni mo ti download ẹ̀. Ó nìyẹn. Màá forward ẹ̀ sí yín.
Okay.
Bó ṣe wà yẹn, ó ti mú àwọn méjì sanwó.
Ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ ṣe máa wá ṣe tí ò ní dọ́dọ̀ tèmi, kẹ́ tètè bẹ́ẹ̀ mi yanjú ẹ̀ kúrò lọ́nà. So between èmi àti ọ̀túnla, mo ti fẹ́ kẹ́ ti parí iṣẹ́.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ kókó kì í ṣàkópa jẹ́. So eléyìí tẹ́ fi hàn mí yìí, ó ti dẹran lẹ̀ already. Kò lè tọ́tún láti máa fi sọ jígà nílé wọn sọ fún mi.
Mo ti trust yín. Gbogbo ètò tó bá dẹ̀ kù, ó yẹ tibítibí.
Of course.
Màá sọ síbi tí màá sọ sí.
All right, ma. Màá pè yín.
Ẹ jọ̀ọ́.
All right. Mama, I'll call you, ma.
Okay.
Ṣàánú mi, ẹjọ́ má jẹ́ òkú báyìí. Ẹ̀yin ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹjọ́ ṣàánú mi, ẹjọ́ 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 ṣàánú ọlọ́pàá mi báyìí.
Shut up. Inna lillahi wa inna ilaihi raji'un ló yẹ kó máa sọ báyìí.
Ẹ bẹ́ kí n kú nìyẹn.
Ó máa tó kú.
Ọmọ tó bá wo náà wẹ́dà alápòlò ìbójú ẹ lẹ̀.
Ẹjọ́ ẹjọ́, torí Ọlọ́run, ẹ wo, ẹjọ́ torí Ọlọ́run, ẹ mú nǹkan tó bá fẹ́ mú, owó wà nílé, mo ní jewelry sínú ilé, ẹjọ́ ìṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run.
Apani má gbowó làwà. Ẹni tó ń gbẹ̀mí kì í gbowó.
Ẹ má gbèrú mi.
Ẹjọ́ ìṣàánú mi, condition tí mo wà, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo lọ́wọ́ ọba abẹ́yìn ní ewu gbogbo bàtà bá fẹ́ kú ẹ̀wọ̀n nílé ẹ̀yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ń kó ẹjọ́ ń kó ẹjọ́ torí Ọlọ́run.
Ó dá mi lójú sẹ́yìn, the same people tí wọ́n ṣekú pa popsi mi, àwọn nìyẹn. Ṣé wọ́n mọ̀ nǹkan tó ṣe mí kàyéfì jù ni pé bó ṣe wọlé tó ní kí n dojúbolẹ̀ tí mo dojúbolẹ̀, mi ò dé gbọ́ anything mọ́ until ìgbà tó wá tap mi. Mi kò yé mi báwo ló ṣe ṣe tí ò rí wọn ni pẹ̀lú.
Bí mo ṣe wọlé, mo kàn rí gate tó wà open ni, mo kàn rí security tó ń gbọ̀n tó ń gbọ̀n, mo tún máa sún wọn náà, ó tún ń gbọ̀n, mo dẹ̀ fọ́kàn mi kí ló ṣẹlẹ̀.
Tó rí wọn.
Mi ní anybody.
Bí mo ṣe wà yìí, mi ò feel safe rárá ni, because mi ò mọ bó ṣe mọ̀ pé bí ni mò ń gbé, mi ò mọ bó ṣe trace mi débi. That means my life is in danger. Ah, mo pé
Ọ̀rẹ́ yìí, mo mọ ohun tó ṣẹlẹ̀, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Ibi tí mo débi tí mo rí nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó bá fi pààyàn á ti pààyàn náà.
Rárá bíbí mọ̀ nǹkan, mi ò lè sún léyìí lálẹ́. Ẹ̀yin tí ká relocate, ká kúrò níbí, ká tẹ̀ kúrò ní Èkó, ká lọ sí bóyá ká lọ sí Àbújá bí Port Harcourt àbí mi ò feel safe.
Olúwa ti fẹ́.
Ẹ ọkọ mi.
Olúwa ti fẹ́. Ọmọ tó ṣẹlẹ̀, mi ò lè parọ́ fún ẹ. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ. If there is going to máa sọ fún ẹ, ọmọ tí máa ṣe, ọmọ tí máa ṣe, máa lọ sí station, máa lọ make report. Máa jẹ́ kó wọ́n bí kó máa lọ ṣẹlẹ̀, ó gẹ̀ẹ́dì sí. So àwọn wálé fún wa ní security ládùúgbò, ó gẹ̀ẹ́dì sí. So máa lè change gate náà yẹn, mo lè wá àwọn security, enough security tó máa guide ilé wa. It's gross sí.
Sọ̀rọ̀ pé security yẹn máa tó.
Baby, trust me now. Ọ̀rẹ́ mi náà sọ gbà yín náà, ṣé máa fi ẹ́ lẹ̀ ni? Máa wá security mi tó máa get tó máa gate yẹn fún wa, ṣùgbọ́n.
Hector! Hector!
Ẹ màmá, ẹ rà mà.
Wo, ó tí mo fẹ́ bẹ̀ sọ sí, jẹ́ kó wọ ẹni tí mi. Má ṣí ilẹ̀kùn mi fún anybody. Anybody ni mo sọ, má ṣí ilẹ̀kùn mi fún anybody. Ó gbọ́dọ̀ ṣí gate fún anybody.
Kí n má ṣí gate fún anybody. Àwọn tó bá wá yín, tẹ́ bá wá ní àlejò ńkọ́? Àwọn àlejò tó máa ń wá yín wá, tó bá wá yín wá ńkọ́?
Mi ò retí ẹnikẹ́ni. Tí anybody bá wá tó bá lóun béèrè mi, má ṣí gate fún. Ó gbọ́ mi?
Ó yé mi.
Torí gbà yẹn ni mo máa ní kó dúró sí the gate, ló máa lọ máa ta draft lọ́dọ̀ àwọn neighbors. Mo máa tún sack ẹ because mi ò rò pé o ní sense.
Ẹ má bínú.
Má ṣí gate fún anybody. Mo ti sọ fún ẹ o.
Ó yé mi, ó yé mi. Olúwa mi, má bínú, má bínú olúwa mi. Má ṣí gate.
Báwo ló ṣe wọnú ilé? Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Àló wá sílé mi náà. Ọmọ mi yọ mí.
Ah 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 ah.
Ọkọ yẹn ló ṣe operation yẹn. Ó fẹ́ gbẹ̀san bàbá ìyàwó ẹ̀.
Ah ah.
Anyway, CCTV ilé mi live báyìí ló gbé picture ẹ̀.
Ọlọ́run ti bá wa mú. Ọwọ́ ṣìkún ti tẹ̀ ní ẹ̀. Ìwọ má worry. Ṣoṣà ti forward ẹ̀ ṣá sáwọn ọlọ́pàá?
Èmi ti forward ẹ̀ sáwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ ti declare wanted.
Ọlọ́run ti bá wa yanjú problem wa. Ẹ wo, ṣé bó máa wà ń lé ìrọ̀lẹ́? Ẹ tí n bá ti ń bọ̀ látòde tí mo lọ yìí, máa yà lọ́dọ̀ ẹ̀. Ṣó gbọ́? Ah, ó ṣe o, ṣe o.
Iṣẹ́ wo lẹ ṣe ẹ̀ gbọ̀ngàn náà? Iṣẹ́ òṣì rádaràda wo lẹ ń ṣe bí àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ operation? Ṣe bẹ́yìn lẹ́nu ni wípé wọ́n máa gbọ́ ariwo ikú ẹ̀ lọ́jọ́ 3. Kí ló ṣẹlẹ̀?
Màmá, ṣé kí n má parọ́ fún yín? Ṣe rí ẹni tẹ́ rán wá sí yẹn, tí ẹni ikú bá tiẹ̀ wà tó fẹ́ pa, kò lè ti àti ọwọ́ wọn wá rárá, nítorí pé ẹni àwọlé ayé ni. Yorùbá dẹ́ni tí Àmọ̀tẹ́kùn bá ń lọ tó bá ṣe kóńgẹ́kùn, àwòràwò ni.
Àánú yín ṣe mí. Àwọn òjìjọ nìyí. Ikú ò lè tọwọ́ yín wá. Àmọ́ òun lépa láti pa yín.
Màmá, ẹ gbàgbé ẹ. Kí ló fẹ́ fi kú tiwa ṣe? Ṣáà là ń bá nájà ni. Ẹ̀yin àti ẹlẹ́jọ́ ń tà àbí?
Ní báyìí, ó ti wá mọ̀ wípé ẹ̀yin lè ṣekú pa bàbá ìyàwó òun. Èso bàbá ìyàwó ìdẹ̀ ló ń gbà. Ẹ wo, ẹni tó bá yára báyìí, òun lògùn gbé.
Ẹ náà ó sọ pé fẹ́ rí mi.
Yeah, mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kájọ discuss ni, torí ẹ̀ ni mo ṣe invite ẹ.
Èkè ńkọ́?
Ọ̀, mo sáré ránṣẹ́ súnmọ́ bíi èké ń bọ̀, ó máa dé bí ń sìn.
Ọ̀gá o, mo ti mọ̀ nǹkan tó wà ní tẹ́lẹ̀ kí n tó dé bí báyìí. Gbogbo nǹkan tẹ́ ní fún mi lọ́kàn pátá ni mo mọ̀. Ìwọ dà mí.
Bí a bá jí awẹ̀wẹ̀ tóní tóní, atúnwẹ̀ṣẹ̀ kàṣìn òwúrọ̀ dànù. Ọ̀rúnmìlà ò jíire bí ẹ̀là ò jíire bí mòrónfólú mòrónṣákin mòrónṣíkàràbà, ọmọ erin fọgùn láàlọ́, ọmọ ìkànnà ọwọ́ wíní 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 tí kì í jẹ́ kẹ́kùn orówó ra bẹ́ẹ̀ tó. Mo jíire lónìí o, mo jí tajétajé lónìí o. Ire gbogbo, ọlá, iyì, ẹ̀yẹ, àìkú òun baálé ọ̀rọ̀ kọ́ wà ń wá o, kọ́tọ̀ ẹ̀yìn náà wá o. Ẹ ǹlẹ́, ẹ jíire bí? Ẹnì kẹta yín kọ́?
Ó sáré jí jáde.
Jí lọ bó?
Ó gba ìpè ní sà, ó sáré lọ bẹ́ẹ̀.
Irú ìpè wo nù? Ẹ̀yin méjèèjì mọ̀ kéwé o, ẹ kéwé, ẹ ti ń kéwé o. Bí ìbá wá ṣe pé ẹ ti ń kéwé, ẹ̀yin lẹ́ṣu tán, ẹ sì mú mi ọ̀hún, ẹ fi rẹ́ra. Ẹ wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ṣé ẹ̀ ń rùn ni? Ṣé ẹ ti mọ́ ọrùn báyìí? Àṣìkú ẹ̀tàrùn ìkàmùdù ń dọwọ́ bomú. Ṣáwọn mẹ́tẹ̀ẹ̀ta ò mọ̀ pé kú òórùn níwọ ni? Ẹ ti dìkan náà báyìí ní ìsìn, ẹ ti dọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi dàgbà màálù. Ebi mo lérí fún yín kó tó di pé mo ròyìn lágbára. Mo ní wọ́n mú yín délẹ̀ rẹ́súrẹ́sú, wọ́n mú yín délẹ̀ rẹ̀sùrẹ̀sù. Èmi ò mú yín débi tọmọ tí ń sunkún tí ìyá rẹ̀ ò gbọ́dọ̀ gbé débi tó mi jẹ́ ojú rẹ̀ báyìí yọ ọkàn bọ́lẹ̀. Mo fún yín ní jíjẹ jẹ jíjẹ, mo fún yín ní mímu ẹmu múmu. Mo bẹ eégún lé lórí ọ̀rọ̀ yín, eégún lé gbọ́. Mo béèrè ọ̀rọ̀ yín lọ́wọ́ òòṣà ọjà, ó sì fọhùn, ó ní kí n mọ́ báṣẹ́ mi lọ. Ayin kí wá ni ebi iṣẹ́ tí mo ṣe lórí odó gbẹ̀yìn fún yín lálẹ́ àná, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní ògèdègbè ọmọlúàbí tẹ́ ẹ bá wáyé, tẹ́ ń fẹnu gbé obì lórí àdá. Mo ló ní kìlọ̀ wípé tẹ́ ẹ bá ti jí láàárọ̀ yìí, òbí ó ti kan yín lára wọnú egungun láyọ̀ lẹ́ẹ̀jì, ẹ sì gbọ́dọ̀ rí mi kí n kì í lọ. Ẹ̀yin kí wá ni? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ o, kókókó báyìí láàárọ̀ fàdí tí o kó di ọba àlè gbọ́ràn la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. Èmi fẹ́ rán ẹ̀yin méjèèjì yìí sí ìkìlọ̀ tí mo bá kì fún yín lónìí. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti gán ní áfíjì rẹ̀, ẹ̀yin ẹ ṣàwí fún un. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti di àgbààgbà mẹ́ta tó dúró lórí ẹ̀ta níkan oríta mẹ́ta tí wọn ò sì gbọ́dọ̀ ṣubú yakata. Ẹ gbọ́dọ̀ yára yín. Ẹ̀mí tiẹ̀ kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́, ẹ̀mí tiẹ̀ náà kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́. Ṣé ẹ wá rẹ̀mí ẹ̀yin méjèèjì kò gbọ́dọ̀ tọwọ́ kẹta yín bọ́, ẹ̀mí ìkẹta yín sì rè kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀yin méjèèjì bọ́. Torí ẹ ti jọ jẹ lórí ewé, ẹ ti mu lórí ewé, ẹ ti daṣọ olówó èrè bóra, ẹ ti dọmọ Ògún. Ẹ má dalẹ̀ ara yín o, débi tẹ́ ẹ dalẹ̀ Ògún, tó rárá Ògún kan gógó. Ògún ńlá ládàá méjì, àfikán ṣọ́kọ, àfikejì gbọ̀dàlẹ̀ sójú àrò. Ijó eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún, ijó èkó ló ti dalẹ̀ ní tí sùn lórí èèpẹ̀, òjò aláàmú ti dalẹ̀ ní tí ń lérí ìwòsàn yìí, ìwòsàn yìí ká tí ò tí ì rí sọ. Ẹ mọ́ dalẹ̀ ara yín o, torí ẹ ti jọ jẹ lérewé, ẹ ti mu lérewé, ẹ ti daṣọ olówó èrè búra. Ìkìlọ̀ mi ni.
Kò jẹ́ kó jẹ́ yìí.
Ọmọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ jáde, ó dẹ̀ ń pariwo kò yẹ kó já wa. Ṣé káwa alájú ti wálẹ̀ kó wá jẹ́ pé ìwọ ló máa kọ́kọ́ pa wá ni? Ṣé wọ́n ti pé wọ́n ló ń pa everybody? Àwọn ti gbọ́ details náà, wọ́n jẹ́ kó yé wa bóyá lọ pé wọ́n gangan ní ayakìlà tó pa everybody. Ṣé káwa alájú lè kó wá pa wá ni? O mọ̀ pé ń jọ yẹn àwa favour pé ó yá torí pé àjọ wà, and the end of the day wo ní wò yẹn náà. Ṣé kémi lájúlẹ̀ ọmọ ẹni tó bá yára lògùn gbé mi yẹ. Yé yé, mo dáhùn eke ọ ọ.
Ta ni ẹ́? Níbo ló ti wá? Kí ló fẹ́?
O ò mọ̀ mí àbí?
Mi ò mọ̀ ẹ́, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́.
Ṣe gbogbo bó ṣe ń sá kiri pátá, gbogbo ẹni mò ń rí.
Èmi ń sá fún ẹ? Èmi ò lè sá fúnrú wa.
Tí o bá mú vanish, tí o bá mú vanish, tí n bá fi bọ ìfọ orí ẹ, call me bastard. Come back here. Padà wá báyìí.
Wo, igbá lè yan pa ẹnìkan ipa wò, ta ni ẹ gan?
Èmi lẹ sàn.
Ìwọ lẹ sọ.
Tó ti mọ̀ tẹ́lẹ̀.
Èmi náà ti múra ẹ sílẹ̀. Mo ti múra ẹ sílẹ̀. O ò lè fi mí ṣe nǹkan kan.
Mo fẹ́ kó mọ̀ wípé ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sàámú lọ lọ́wọ́.
Mi ò sá fún ẹ. O ò lè ṣe mí ní kankan nítorí pé igbá ni wọ́n pa ẹnìkan kì í pawó. Tábàrẹ̀ nìkan mí ní ọ̀la la máa mú. O ò tó bẹ́ẹ̀.
Ìgbà tó mọ̀ wípé o mọ ọ̀fọ̀ pa, o dẹ̀ ní oògùn kílẹ̀ tó ń sá.
Mo lé mi ò sá fún ẹ, mi ò dẹ̀ ní sá.
Tó bá Ẹ ó dẹ lẹ́ẹ̀kejì, tó bá dẹ lẹ́ẹ̀kẹta, ó dòkú bí tó wà ẹ́ nìyẹn.
Kò sí tó. Fi ìbọn ọwọ́ ẹ sílẹ̀. Fi ìbọn ọwọ́ ẹ sílẹ̀.
Àsìkò ti tó o, kó o dẹ̀ lè lọ.
Sammy, so ìwọ lè san. Hey, look at you wanted. Hey, you wanted criminal. So ìwọ ló ń bá àwọn politicians káàkiri. Ah, how? Why?
Ìyàwó mi, ó deserve láti kú.
Oh, but even at that, oh, need that to take revenge. Oh, no, bó bá fi gbogbo ẹlẹ́fọ̀ lọ́hùn. Eh, òkè kí la fẹ́ ṣe ń sìn? Bó ṣe wà ń bí ń sìn kó o safe, àwọn ọlọ́pàá ń wá ẹ káàkiri. What do we do?
Kò sígbà táwọn ọlọ́pàá yẹn ní mú mi. Kò sí pé ìláwọn méjì kan tí mo ní mission lórí wọn tí mo dẹ̀ máa mission pé mo drop wọn. Yes.
Sami, ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi. Tèmi ní kò ro wo condition tí mo wà, tí ẹ̀rọ tọmọ wa náà, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn méjì tó kù yẹn, fi wọ́n sílẹ̀, fẹ́ sọ́lẹ̀ fọlọ́run ọba, jọ̀ọ́.
Dìde, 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 dìde. Ìyàwó mi, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Mo ti gbọ́, mo ń bọ̀.
O ṣé, o ṣé ọkọ mi.
You are under arrest.
Cheers.
Ọlọ́run ti bá wa ṣe o.
Àtìlẹ́yìn ọ̀tá wa.
Àbúrò rí bàbá ọ̀daràn lọmọ yẹn o, kò sọ pé òun ò pa wá, àwa márùn.
Àpò méjì.
Àbúrò rí bọ̀ ká má purọ́, ó ta mọ́ra díẹ̀.
Èmi.
Ẹ̀ẹ̀mejì ló ti wẹ́ tí ò gẹ̀ tiẹ̀. Mo dẹ̀ ń wòye pé ìwọ ló kàn.
Èmi kẹ̀? Kò lè rébi mú. Gúdúgúdú ni mímì ìfìgbà kan túra lẹ̀. Gbogbo ara kìkì ogun ni. Mo jẹun kánú bàjẹ́, mo jẹun yójú. Mo yójú.
Mo jùlọ ẹ̀yin ìyá.
Mo jẹun tẹ́lẹ̀ kú gan.
Èmi fúyẹ́ ń tèmi. Mo ti mú passport mi àti ticket. Mi ò sọ fún ẹni. Mo pòórá nìyẹn, ọ̀nà Kútọ́ ni máa gbàdé jàmà. Ó tẹ̀ mọ́ èyí tó dùn mí jù. Sórí pé olórí burúkú lọmọ yẹn. Ọlọ́run ò dẹ̀ ní súre fún ibi tó wà. Nítorí pé àwọn boys méjì tá à ń rí lò, ó tún mọ́ wọn yẹn náà balẹ̀.
Ọ̀dẹ̀ làwọn yẹn. Mo sọ fún wọn títí títí, ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tá a bá sọ fún ọba jẹ́ ó gbà lọ́rọ̀ wọn.
Mo sọ fún wọn, mo ní ẹ má túra lẹ̀ bọ́bọ́ yìí, ẹ ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ni wọn ò dá mi lóhùn.
Ah, wọn kó yẹn kéré, wọn mọ nǹkan kan ni.
Wọ́n mú wọn balẹ̀ straight ni.
Akis lọmọ yẹn, babalá Akis ni.
Ẹ so báwo dẹ̀ ni ọ̀túnla court ṣe ti gbáradì?
Ò jẹ́rìí mi.
Mo jẹ́rìí mi.
Màá ṣáájú adájọ́ débẹ̀.
Mo jẹ́rìí.
Kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n ẹ̀, àpò mi báyìí ló wà. Lọ máa make sure yìí pé adájọ́ dẹ́jọ́ ẹ̀ tán. Tán bá ti wá dẹ̀wọ̀n gbére fún tán, màá tún sìn dé prison yẹn. In fact, màá sọ fún wọ́dà yìí pé kó fún mi kí yẹn, kí n fi ọwọ́ ara mi báyìí kí n fi tì í mọ́nú prison yẹn.
Mo jẹ́rìí.
Gbére kò padà mọ́, gbére ni láíláí láíláí. Ah, tí ò bá ṣọ́ra gan, màá tún fún àwọn èèyàn lówó tó máa bá ń lò pa síbẹ̀.
Kó kú dànù síbẹ̀.
Kó kú, kó kú, kó máa bá wéré ní.
Olówó bá kọjá o.
Ah, ìjọba bá nǹkan jẹ́ báyìí. Nǹkan ti bàjẹ́, àtúnṣe máa tún tò ní.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Mọ́lẹ̀ pa, má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán, apàyàn mọ́.
Hello. Ah, àtẹ̀lẹ́ àná kò sí sẹ́ẹ̀. Ah, dájúdájú ló pa lọ́yà nìyẹn o. Yes. So now sin àti bí àti ẹ̀sìn ti yẹ, a máa lọ sí ilé Mrs. Goriola because òun ní next target tiẹ̀. So ti gbọ́. So now now.
Má sùn sẹ́yìn, ó ti dín kò ń dúró dè mí. Èmi náà ò bá ṣeré.
Mo ti mọ̀, mo ti mọ̀ pé ó máa wá bá mi lẹ́yìn ìgbà tó ti pa ẹnikẹ́ni. Mo ti mọ̀ pé mi ló fẹ́ gbéjà wá bá. Àmọ́ o, èmi ti lọ wádìí ẹ̀, mo ti mọ ìdí agbára ẹ̀. Ṣe báwo rè àbọ̀ nǹkan ẹ̀, ìdí agbára ẹ̀ kọ́ ẹ̀, àṣírí agbára ẹ̀ kọ́ ẹ̀, ó yá. Oníyẹ̀yẹ̀ ilẹ̀ mọ́ bá wèrè.
Ṣọfẹ́gbọ̀n, ó bà mí kò bàjẹ́. Awo mẹ́ta ni mo ṣe, ẹyẹ kan ló ṣe fún ẹ, eléèmí kan léfò lásán ni.
O kàn nílé fò lásán, àti wípé bó ṣe wà, ìbọn á ràn ẹ́.
Èmi máa fi ẹsẹ̀ ara mi rìn jáde kúrò mi ni, àti wípé mo ti lọ wádìí ẹ̀ dáadáa. Ó kéré gan. Kí ni mo wí? Ó kéré gan. Sórí eré ta ṣe lọ́jọ́ kìíní àná, eré ọmọdé ni. Àmọ́ bó ṣe wà yìí, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbàgbọ́.
Hands up. Ọ̀gbẹ́ni, hands up. Drop your gun. Drop it.
Ẹ tó mi mú, kò kí n ṣẹjọ́ yín rárá. Tí kò bá ṣe ohun tó dé, tí kò bá ṣe kí ní burúkú tó nà lẹ́yìn, tí ó ta bá ní ká mẹ́nìyàn la máa mú.
Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti di àgbààgbà mẹ́ta tó dúró lórí ẹ̀ta nìkan oríta mẹ́ta tí wọn ò sì gbọ́dọ̀ ṣubú yakata. Ẹ gbọ́dọ̀ yára yín. Ẹ̀mí tiẹ̀ kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́, ẹ̀mí tiẹ̀ náà kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́. Ṣé wàá rẹ̀mí ẹ̀yin méjèèjì kò gbọ́dọ̀ tọwọ́ kẹta yín bọ́, ẹ̀mí ìkẹta yín sì rè kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀yin méjèèjì bọ́, torí ẹ ti jọ jẹ lórí ewé, ẹ ti mu lórí ewé, ẹ ti daṣọ olówó èrè bóra, ẹ ti dánmọ́ Ògún. Ẹ má dalẹ̀ ara yín o, débi tẹ́ ẹ dalẹ̀ Ògún, tó rárá Ògún kan gógó. Ògún ńlá ládàá méjì, àfikán ṣọ́kọ, àfikejì gbọ̀dàlẹ̀ sójú àrò. Ijó eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún, ijó èkó ló ti dalẹ̀ ní tí sùn lórí èèpẹ̀, òjò aláàmú ti dalẹ̀ ní tí lérí ìwòsàn yìí, ìwòsàn yìí ká tí ò tí ì rí sọ. Ẹ mọ́ dalẹ̀ ara yín o, torí ẹ ti jọ jẹ lérewé, ẹ ti mu lérewé, ẹ ti daṣọ olówó èrè búra. Ìkìlọ̀ mi ni.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Move.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Move.
Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú.
Jọra ẹ kó tó fi jòyàn bóyá wàá mọ bó ṣe máa ń rí. Ayọ̀sùn ọ̀tá ló máa rọrùn. Ìkà ò fẹ́ kú ta ló máa rọrùn. Ó rán ká lọ́rùn kó rán ní lọ́rùn. Tásìkò bá wá tó pákórè ẹ̀san. Wọ́n máa sọ́sọ́ tún wọ́n máa sọ́sọ́ sí ìdájọ́ alẹ́. Ìkà máa tó mi o, máa tẹ́tí gbọ́. Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.